Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn. Ètò kan míì òun ló tún balẹ̀ báyìí bí ọ̀wàrà òjò, ètò tí mo pè ní Bíbélì ò wí bẹ́ẹ̀. Bíbélì ò wí bẹ́ẹ̀ o. Ṣe é rí lórí ètò yìí, òun láti máa sọ àwọn nǹkan tí Bíbélì ò wí ṣùgbọ́n tá à ń gbọ́ lójoojúmọ́ lẹ́nu àwọn Kìrìsìtẹ́nì. Báwọn Kìrìsìtẹ́nì ó bá sọ̀rọ̀, wọ́n sọ pé Bíbélì sọ pé. Báwọn Kìrìsìtẹ́nì tó bá ń sọ ọ̀rọ̀ láàrin ara wọn tàbí wọ́n ń ṣe àríyànjiyàn, wọ́n máa sọ pé Bíbélì sọ pé, nígbà tí Bíbélì ò wí bẹ́ẹ̀. Ó dáa, èwo la ṣiṣẹ́ lé lórí lónìí? Mo rántí lọ́jọ́sí, ọ́fíìsì kan ni mo wọ̀ o. Ṣẹ́ni nígbà tí mo wọ ọ́fíìsì náà, mo bá àwọn méjì tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n jọ ń tàkùrọ̀sọ. Para tí kan nínú wọn ó sọ̀rọ̀, ó ní Bíbélì sọ pé èmi kì yóò kú ikú kíkú kan. Mo ṣe háà, mo sì dá àwọn méjèèjì dúró. Mo wá wí fún wọn pé Bíbélì ò wí bẹ́ẹ̀ o. Ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ yìí, ó ṣe wọ́n ní kàyéfì. Ìgbà náà ni mo wá mú wọn jókòó tí mo sọ fún wọn wípé bí Bíbélì bá tiẹ̀ sọ nǹkan tó jọ bẹ́ẹ̀, Sátánì òun ló sọ o, kì í ṣe lẹ́nu Ọlọ́run tàbí lẹ́nu wòlíì rẹ̀. Mo wá mú wọn lọ sínú Bíbélì. Mo ní kí wọ́n ṣí Bíbélì wọn sí ìwé Sáàmù orí 118 ẹsẹ̀ 17, ìyẹn Psalm 118 verse 17. Ṣẹ̀rí nígbà táwọn náà kà á, ohun tí Bíbélì sọ ni wípé èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi kí ó lè máa ròyìn iṣẹ́ Olúwa. Ẹ wò ó, ìkan nínú àwọn méjèèjì yìí ó dá mi dúró o, ó wá béèrè lọ́wọ́ mi pé ibo wá ni wọ́n ti rí èmi kì yóò kú ikú kíkú kan. Mo rẹ́rìn-ín, mo wá wí fún wọn pé ṣé wọ́n rí nínú ọgbà Édẹ́nì nígbà tí Sátánì paradà tó di ejò, ó wá bá ìyá wa Éfà o. Nígbà tó wá fi ọ̀rọ̀ wá ọ̀rọ̀ lẹ́nu ìyá wa Éfà, ó wá ń béèrè lọ́wọ́ ìyá wa Éfà àwọn ìbéèrè kan, àwọn ìbéèrè àbáàdì. Ìyá wa Éfà ló wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún ejò. Ìgbà náà ni ejò ó wá sọ̀rọ̀ lẹ́nu Sátánì pé irọ́ ni o, irọ́ lọ́lọ́run pa fún yín, ẹ̀yin kì yóò kú ikú kíkú kan. Tẹ́ ẹ bá rẹ́nikẹ́ni tó bá ń sọ̀rọ̀ tó bá sọ pé èmi kì yóò kú ikú kíkú kan, ọ̀rọ̀ Sátánì òun ló rìpíìtì o, bí ọ̀rọ̀ àwọn eléléèbó, kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tí Bíbélì wí ni pé èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi kí ó lè máa ròyìn iṣẹ́ Olúwa. Tọ́ ibi tá a rí mọ́nu o, tó bá tún jọjọ́ mi ọjọ́ rí, á tún jọ máa sọ̀rọ̀ pọ̀ nípa nǹkan tí Bíbélì ò wí tá à ń gbọ́ lójoojúmọ́ lẹ́nu àwa Kìrìsìtẹ́nì. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa gbé nínú àánú Ọlọ́run.